Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 30 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan. Lónìí, à ń kà nínú Ẹ́kísódù orí 9, Ẹ́kísódù orí 10, Ìhìnrere ti Mátíù orí 27 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 31. Lẹ́yìn náà, a ka orin Dáfídì orí 26. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa láti jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ́kísódù orí 9. Nígbà náà li Olúwa wí fún Mósè pé, wọlé tọ̀ Fáráò lọ, kí o sì wí fún un pé, báyìí li Olúwa Ọlọ́run àwọn Hébérù wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọ́n lè sìn mí. Nítorí pé bí ìwọ bá kọ̀ láti jẹ́ kí wọ́n lọ, tí ìwọ sì dá wọn dúró síbẹ̀, kíyèsi i, ọwọ́ Olúwa ń bẹ lára ẹran ọ̀sìn rẹ tí ń bẹ lí oko, lára ẹṣin, lára kẹ́tẹ́kẹ́tẹ́, lára ìbákasíẹ, lára ọ̀wọ́ màlúù àti lára agbo àgùntàn wọn nì. Àjàkálẹ̀ ààrùn búburú ń bọ̀. Olúwa yóò sì pààlà sí agbedeméjì ẹran ọ̀sìn Ísírẹ́lì àti ẹran ọ̀sìn Íjíbítì. Kò sí ohun kan tí yóò kù nínú gbogbo èyí tí í ṣe ti àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa sì dá àkókò kan wí pé, lí ọ̀la li Olúwa yóò ṣe nǹkan yìí ní ilẹ̀ yìí. Olúwa sì ṣe nǹkan náà ní ijọ́ kejì. Gbogbo ẹran ọ̀sìn Íjíbítì sì kú, ṣùgbọ́n nínú ẹran ọ̀sìn àwọn ọmọ Ísírẹ́lì ọ̀kan ṣoṣo kò sì kú. Fáráò sì ránṣẹ́, sì kíyèsi, ọ̀kan ṣoṣo kò kú nínú ẹran ọ̀sìn àwọn ọmọ Ísírẹ́lì. Àyà Fáráò sì le, kò sì jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ. Olúwa sì wí fún Mósè àti Áárónì pé, bu ìkúnwọ́ eérú nínú ìléru, kí Mósè kí ó kù ú sí ojú ọ̀run lí ojú Fáráò. Yóò sì di ekuru lẹ́búlẹ́bú ní gbogbo ilẹ̀ Íjíbítì, yóò sì di oówo tí yóò máa tú pẹ̀lú ìléròrò lára ènìyàn àti lára ẹran ká gbogbo ilẹ̀ Íjíbítì. Wọ́n sì bu eérú nínú ìléru, wọ́n dúró níwájú Fáráò. Mósè sì kù ú sí òkè ọ̀run, ó sì di oówo tí ó ń tú jáde pẹ̀lú ìléròrò lára ènìyàn àti lára ẹran. Àwọn alálùpàyídà kò sì lè dúró níwájú Mósè nítorí oówo wọn nì, nítorí oówo náà wà lára àwọn alálùpàyídà àti lára gbogbo àwọn ará Íjíbítì. Olúwa sì mú àyà Fáráò le, kò sì gbọ́ tiwọn, bí Ọlọ́run ti sọ fún Mósè. Olúwa sì wí fún Mósè pé, dìde ní kùtùkùtù òwúrọ̀, kí o sì dúró níwájú Fáráò, kí o sì wí fún un pé, báyìí li Olúwa Ọlọ́run àwọn Hébérù wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọ́n lè sìn mí. Nítorí ìgbà yìí li èmi ó rán gbogbo ìyọnu mi sí àyà rẹ àti sára àwọn ìránṣẹ́ rẹ àti sára àwọn ènìyàn rẹ, kí ìwọ kí ó lè mọ̀ pé kò sí ẹlòmíràn bí èmi ní gbogbo ayé. Nítorí nísinsìnyí èmi ìbá na ọwọ́ mi, kí èmi kí ó lè fi àjàkálẹ̀ ààrùn lù ọ́ àti àwọn ènìyàn rẹ, à bá sì ti ké ọ kúrò lórí ilẹ̀. Ṣùgbọ́n nítorí èyí pàápàá li èmi ṣe mú ọ dúró, láti fi agbára mi hàn lára rẹ, àti kí a lè ròyìn orúkọ mi ká gbogbo ayé. Títí di ìsinsìnyí ìwọ ń gbé ara rẹ ga Sí àwọn ènìyàn mi pé, ìwọ kì yóò jẹ́ kí wọn kí ó lọ. Kíyèsi i, lí ọ̀la, ní àkókò yìí, li èmi ó mú ọ̀pọ̀ yìnyín rọ̀ sí ilẹ̀, irú èyí tí kò tí ì sí ní Íjíbítì láti ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ títí ó fi di ìsinsin yìí. Ǹjẹ́ nísinsin yìí, ránṣẹ́, kí o sì kó ẹran rẹ bọ̀ àti ohun gbogbo tí o ní nínú oko, nítorí olúkúlùkù ènìyàn àti ẹran tí a bá rí ní oko tí a kò sì mú bọ̀ wá ilé, yìnyín yóò bọ́ lù wọ́n, wọn ó sì kú. Ẹni tí ó bẹ̀rù ọ̀rọ̀ Olúwa nínú àwọn ìránṣẹ́ Fáráò mú kí àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ẹran ọ̀sìn rẹ̀ sá padà wá ilé. Ẹni tí kò sì ka ọ̀rọ̀ Olúwa sí, jọ̀wọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ẹran ọ̀sìn rẹ̀ sí oko. Olúwa sì sọ fún Mósè pé, Na ọwọ́ rẹ sí òkè ọ̀run, kí yìnyín kí ó lè bọ́ sí gbogbo ilẹ̀ Íjíbítì, sára ènìyàn àti sára ẹranko àti sára ewéko ìgbẹ́ gbogbo já gbogbo ilẹ̀ Íjíbítì. Mósè sì na ọ̀pá rẹ̀ sí ọ̀run, Olúwa sì rán àrá àti yìnyín, iná náà sì ń jó lórí ilẹ̀. Olúwa sì rọ yìnyín sórí ilẹ̀ Íjíbítì, yìnyín sì bọ́, iná sì dàpọ̀ mọ́ yìnyín náà, ó papọ̀ jù. Irú rẹ̀ kò sí rí ní gbogbo ilẹ̀ Íjíbítì láti ìgbà tí ó ti di orílẹ̀-èdè. Yìnyín náà sì lu ohun gbogbo tí ó wà nínú oko bolẹ̀, àti ènìyàn àti ẹranko já gbogbo ilẹ̀ Íjíbítì. Yìnyín náà sì lu gbogbo ewéko bolẹ̀, ó sì fa gbogbo igi ìgbẹ́ ya. Ní kìkì ilẹ̀ Góṣẹ́nì, níbi tí àwọn ọmọ Ísírẹ́lì gbé wà, ni yìnyín kò sí. Fáráò sì ránṣẹ́ ó sì pe Mósè àti Árónì, ó sì wí fún wọn pé, Èmi ṣẹ̀ nígbà yìí Olúwa li olódodo, ẹni búburú sì li èmi àti àwọn ènìyàn mi. Ẹ bẹ Olúwa, ó sá tó, kí àrá ńlá àti yìnyín wọ̀nyí kí ó má ṣe sí mọ́, èmi ó sì jẹ́ kí ẹ máa lọ, ẹ kì yóò sì dúró mọ́. Mósè sì wí fún un pé, Bí mo bá ti jáde ní ìlú, èmi ó tẹ́ ọwọ́ mi sí Olúwa, àrá yóò sì dá, bẹ́ẹ̀ ni yìnyín kì yóò sí mọ́, kí ìwọ kí ó lè mọ̀ pé ti Olúwa li ayé. Ṣùgbọ́n bí ó ṣe tìrẹ ni àti ti àwọn ìránṣẹ́ rẹ, èmi mọ̀ pé síbẹ̀ ẹ̀yin kò tí ì bẹ̀rù Olúwa Ọlọ́run. A sì lu ọ̀gbọ̀ àti ọkà barle bolẹ̀, nítorí ọkà barle wà ní ìpẹ́, ọ̀gbọ̀ sì rúdìí. Ṣùgbọ́n alikama àti ọkà rye li a kò lù bolẹ̀, nítorí tí wọn kò tí ì dàgbà. Mósè sì jáde kúrò lọ́dọ̀ Fáráò sẹ́yìn ìlú, ó sì tẹ́ ọwọ́ rẹ̀ sí Olúwa, àrá àti yìnyín sì dá, bẹ́ẹ̀ li òjò kò sì rọ̀ sí ilẹ̀ mọ́. Nígbà tí Fáráò rí i pé òjò àti yìnyín àti àrá dá, ó ṣẹ̀ sí i, ó sì sé àyà rẹ̀ le, òun àti àwọn ìránṣẹ́ rẹ̀. Àyà Fáráò sì le, bẹ́ẹ̀ ni kò sì jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó lọ, bí Olúwa ti wí láti ọwọ́ Mósè. Ẹ́kísódù orí 10. Olúwa sì sọ fún Mósè pé, Wọlé tọ̀ Fáráò lọ, nítorí tí mo mú àyà rẹ̀ le, àti àyà àwọn ìránṣẹ́ rẹ̀, kí èmi kí ó lè fi iṣẹ́ àmì mi wọ̀nyí hàn níwájú rẹ̀, àti kí ìwọ kí ó lè wí ní etí ọmọ rẹ àti ọmọ ọmọ rẹ ohun tí mo ṣe ní Íjíbítì àti iṣẹ́ àmì mi tí mo ṣe nínú wọn, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi li Olúwa. Mósè àti Árónì sì wọlé tọ̀ Fáráò lọ, wọ́n sì wí fún un pé, Báyìí li Olúwa Ọlọ́run Hébérù wí, ìwọ ó ti kọ̀ pẹ́ tó láti rẹ ara rẹ sílẹ̀ níwájú mi? Jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè sìn mí. Ṣùgbọ́n bí ìwọ bá sì kọ̀ láti jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kíyèsi i, lí ọ̀la li èmi ó mú eéṣú wá sí ẹ̀kún rẹ. Wọn ó sì bo ojú ilẹ̀, tí ẹnìkan kì yóò fi lè rí ilẹ̀, wọn ó sì jẹ àjẹkù èyí tí ó bọ́ tí ó kù fún yín lọ́wọ́ yín, yóò sì jẹ igi yín gbogbo tí ó ń rúwé nínú oko. Wọn ó sì kún ilé rẹ, àti ilé àwọn ìránṣẹ́ rẹ gbogbo, àti ilé àwọn ará Íjíbítì gbogbo, tí àwọn baba rẹ àti àwọn baba baba rẹ kò rí rí, láti ìgbà ọjọ́ tí wọ́n ti wà lórí ilẹ̀ títí ó fi di òní olónìí. Ó sì yípadà, ó jáde kúrò lọ́dọ̀ Fáráò. Àwọn ìránṣẹ́ Fáráò sì wí fún un pé, Ọkùnrin yìí yóò ti ṣe ìkẹkùn sí wa pẹ́ tó? Jẹ́ kí àwọn ọkùnrin náà kí ó lọ, kí wọn kí ó lè sin Olúwa Ọlọ́run wọn. Ìwọ kò tí ì mọ̀ pé Íjíbítì run tán? A sì tún mú Mósè àti Áárónì wá sọ́dọ̀ Fáráò. Ó sì wí fún wọn pé, Ẹ lọ sin Olúwa Ọlọ́run yín. Ṣùgbọ́n àwọn ta ni yóò ha lọ? Mósè sì wí pé, Àwa ó lọ, àti èwe, àti àgbà, àti àwọn ọmọkùnrin wa, àti àwọn ọmọbìnrin wa, pẹ̀lú agbo àti ọ̀wọ́ ẹran wa li àwa ó lọ, nítorí àjọ Olúwa ni fún wa. Ó sì wí fún wọn pé, Kí Olúwa kí ó pẹ̀lú yín bẹ́ẹ̀ bí èmi ó ti jẹ́ kí ẹ lọ yìí, àti àwọn èwe yín, ẹ wò ó, nítorí ibi ń bẹ níwájú yín. Bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ọkùnrin ẹ lọ, kí ẹ sì sin Olúwa, èyí nì li ẹ̀yin sá ń fẹ́. Wọ́n sì lé wọn jáde kúrò níwájú Fáráò. Olúwa sì wí fún Mósè pé, Na ọwọ́ rẹ sórí ilẹ̀ Íjíbítì nítorí eéṣú, kí wọn kí ó lè wá sórí ilẹ̀ Íjíbítì, kí wọn kí ó sì lè jẹ gbogbo ewéko ilẹ̀ yìí, gbogbo èyí tí yìnyín ti kù sílẹ̀. Mósè sì na apá rẹ̀ sí orí ilẹ̀ Íjíbítì. Olúwa sì mú afẹ́fẹ́ ìlà-oòrùn kan fẹ́ sí orí ilẹ̀ náà ní gbogbo ọ̀sán náà àti gbogbo òru náà. Nígbà tí ó di òwúrọ̀, afẹ́fẹ́ ìlà-oòrùn mú àwọn eéṣú náà wá. Àwọn eéṣú náà sì gòkè sórí ilẹ̀ Íjíbítì gbogbo, wọ́n sì bá sí eékún Íjíbítì gbogbo, wọ́n sì papọ̀jù. Kò sì sí irú eéṣú bẹ́ẹ̀ ṣáájú wọn, bẹ́ẹ̀ ni lẹ́yìn wọn irú wọn kì yóò sì sí. Nítorí tí wọ́n bo ojú ilẹ̀ gbogbo, tó bẹ́ẹ̀ tí ilẹ̀ fi ṣú, wọ́n sì jẹ gbogbo ewéko ilẹ̀ náà, àti gbogbo èso igi tí yìnyín kù sílẹ̀, kò sì kù ohun tútù kan lára igi tàbí lára ewéko ìgbẹ́ já gbogbo ilẹ̀ Íjíbítì. Nígbà náà ni Fáráò ránṣẹ́ pé Mósè àti Áárónì kánkán, ó sì wí pé, Èmi ti ṣẹ̀ sí Olúwa Ọlọ́run yín àti sí yín. Ǹjẹ́ nítorí náà, èmi bẹ̀ yín, ẹ fi ẹ̀ṣẹ̀ mi jì lẹ́ẹ̀kan ṣoṣo yìí, kí ẹ sì bẹ Olúwa Ọlọ́run yín, kí ó lè mú ikú yìí kúrò lọ́dọ̀ mi. Òun sì jáde kúrò níwájú Fáráò, ó sì bẹ Olúwa. Olúwa sì yí afẹ́fẹ́ ìwọ̀-oòrùn líle líle tí ó sì fẹ́ àwọn eéṣú náà kúrò, ó sì gbá wọn lọ sínú Òkun Pupa. Kò sì kù eéṣú kan ṣoṣo ní gbogbo ẹ̀kún Íjíbítì. Ṣùgbọ́n Olúwa mú àyà Fáráò le, bẹ́ẹ̀ ni kò sì jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó lọ. Olúwa sì wí fún Mósè pé, Na ọwọ́ rẹ sí ọ̀run, kí òkùnkùn kí ó ṣú yíká ilẹ̀ Íjíbítì, àní òkùnkùn tí a lè fọwọ́ bà. Mósè sì na ọwọ́ rẹ̀ sí ọ̀run, òkùnkùn biribiri sì ṣú ní gbogbo ilẹ̀ Íjíbítì ní ijọ́ mẹ́ta. Wọn kò rí ara wọn, bẹ́ẹ̀ ni ẹnìkan kò sì dìde ní ipò tirẹ̀ ní ijọ́ mẹ́ta.
Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Ísírẹ́lì li ó ní ìmọ́lẹ̀ ní ibùgbé wọn. Fáráò sì pe Mósè, ó sì wí pé, Ẹ máa lọ, ẹ sin Olúwa, kìkì agbo àti ọ̀wọ́ ẹran yín ni kí ó kù lẹ́yìn, kí àwọn èwe yín kí ó bá yín lọ pẹ̀lú. Mósè sì wí pé, Ìwọ kò lè ṣàì má fún wa ní ohun ẹbọ pẹ̀lú àti ẹbọ sísun tí àwa ó fi rúbọ sí Olúwa Ọlọ́run wa. Ẹran ọ̀sìn wa yóò sì bá wa lọ pẹ̀lú, a kì yóò fi ìbọ̀sẹ̀ ẹran kan sílẹ̀ lẹ́yìn, nítorí nínú rẹ̀ li àwa ó mú sin Olúwa Ọlọ́run wa. Àwa kò sì mọ ohun náà tí a ó fi sin Olúwa títí àwa ó fi dé ibẹ̀. Ṣùgbọ́n Olúwa mú àyà Fáráò le, kò sì fẹ́ jẹ́ kí wọ́n lọ. Fáráò sì wí fún un pé, Kúrò lọ́dọ̀ mi, máa ṣọ́ ara rẹ, má ṣe tún rí ojú mi mọ́, nítorí ní ijọ́ náà tí ìwọ bá rí ojú mi, ìwọ ó kú. Mósè sì wí pé, Ìwọ fọ́ rere, èmi kì yóò tún rí ojú rẹ mọ́. Ìhìnrere ti Mátíù orí 27. Nígbà tí ó di òwúrọ̀, gbogbo àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà gbìmọ̀ sí Jésù láti pa á. Nígbà tí wọ́n sì dè é tán, wọ́n mú un lọ, wọ́n sì fi lé Pọ́ntíù Pílátù lọ́wọ́, tí í ṣe baálẹ̀. Nígbà náà ni Júdásì, ẹni tí ó fi í hàn, nígbà tí ó rí pé a dá a lẹ́bi, ó ronúpìwàdà, ó sì mú ọgbọ̀n owó fàdákà náà padà wá ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà. Ó wí pé, Èmi ṣẹ̀ lé èyí tí mo fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn. Wọ́n sì wí pé, Kò kàn wá, máa bójútó. Ó sì dá owó fàdákà náà sílẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì jáde, ó sì lọ isọ̀. Àwọn olórí àlùfáà sì mú owó fàdákà náà, wọ́n sì wí pé, Kò tọ́ kí a fi sínú ìṣúra, nítorí pé owó ẹ̀jẹ̀ ni. Wọ́n sì gbìmọ̀, wọ́n sì fi ra ilẹ̀ amọ̀kòkò láti máa sìnkú àwọn àlejò nínú rẹ̀. Nítorí náà li a ṣe ń pe ilẹ̀ náà ní ilẹ̀ ẹ̀jẹ̀ títí di ọjọ́ òní. Nígbà náà li èyí tí Jeremáyà wòlíì sọ wá ṣẹ pé, wọ́n sì mú ọgbọ̀n owó fàdákà náà, iye owó ẹni tí a díyelé, ẹni tí àwọn ọmọ Ísírẹ́lì díyelé, wọ́n sì fi ra ilẹ̀ amọ̀kòkò gẹ́gẹ́ bí Olúwa ti lànà sílẹ̀ fún mi. Jésù sì dúró níwájú baálẹ̀, baálẹ̀ sì bi í léèrè wí pé, Ìwọ ha li ọba àwọn Júù? Jésù sì wí fún un pé, Ìwọ wí i. Nígbà tí a sì ń kà á sí i lọ́rùn láti ọwọ́ àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà wá, òun kò dáhùn kan. Nígbà náà ni Pílátù wí fún un pé, Ìwọ kò gbọ́ ọ̀pọ̀ ohun tí wọ́n ń jẹ́rìí sí ọ? Òun kò sì dá a ní gbólóhùn kan, tó bẹ́ẹ̀ tí ẹnu ya baálẹ̀ gidigidi. Nígbà àjọ náà, baálẹ̀ a máa dá òǹdè kan sílẹ̀ fún àwọn ènìyàn, ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́. Wọ́n sì ní òǹdè búburú kan lákòókò náà tí à ń pè ní Bárábà. Nítorí náà, nígbà tí wọ́n péjọ, Pílátù wí fún wọn pé, Ta li ẹ̀yin fẹ́ kí èmi dá sílẹ̀ fún yín? Bárábà tàbí Jésù tí à ń pè ní Kristi? Ó sá ti mọ̀ pé nítorí ìlara ni wọ́n ṣe fi lé òun lọ́wọ́. Nígbà tí ó sì jókòó lórí ìtẹ́ ìdájọ́, aya rẹ̀ ránṣẹ́ sí i wí pé, Má ṣe lé ọwọ́ nínú ọ̀ràn ọkùnrin olódodo nì, nítorí ìyà ohun pípọ̀ ni mo jẹ lí ojú àlá lónìí nítorí rẹ̀. Ṣùgbọ́n àwọn olórí àlùfáà àti àwọn àgbàgbà yí ìjọ ènìyàn lé ọkàn padà láti béèrè Bárábà, kí wọ́n sì pa Jésù.
Baálẹ̀ dáhùn ó sì wí fún wọn pé, "Nínú àwọn méjèèjì, èwo li ẹ̀yin fẹ́ kí èmi dá sílẹ̀ fún yín?" Wọ́n wí pé, "Bárábà." Pílátù sì bi wọ́n pé, "Kí li èmi ó ha ṣe sí Jésù ẹni tí à ń pè ní Kristi?" Gbogbo wọn wí pé, "Kí a kàn án mọ́ àgbélébùú." Baálẹ̀ sì béèrè wí pé, "Èéṣe? Búburú kí li ó ṣe?" Ṣùgbọ́n wọ́n kígbe sókè sí i pé, "Kí a kàn án mọ́ àgbélébùú." Nígbà tí Pílátù sì rí pé òun kò lè borí lí ohunkóhun, ṣùgbọ́n pé a kúkú sọ gbogbo rẹ̀ di ariwo, ó bu omi, ó sì wẹ ọwọ́ rẹ̀ lí ojú ìjọ, ó wí pé, "Ọrùn mi mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ ènìyàn olóòótọ́ yìí, ẹ máa bójútó." Nígbà náà ni gbogbo ènìyàn dáhùn, wọ́n sì wí pé, "Kí ẹ̀jẹ̀ rẹ̀ wà lórí wa àti lí orí àwọn ọmọ wa." Nígbà náà li ó dá Bárábà sílẹ̀ fún wọn, ṣùgbọ́n òun na Jésù, ó sì fi lé wọn lọ́wọ́ láti kàn án mọ́ àgbélébùú. Nígbà náà li àwọn ọmọ ogun baálẹ̀ mú Jésù lọ sínú gbọ̀ngàn ìdájọ́, wọ́n sì kó gbogbo ẹgbẹ́ ọmọ ogun tì í, wọ́n sì bọ́ aṣọ rẹ̀, wọ́n sì wọ̀ ọ́ lé aṣọ òdòdó, wọ́n sì hun adé ẹ̀gún, wọ́n sì fi dé e lé orí, wọ́n sì fi ọ̀pá ìyè lé e lé ọwọ́ ọ̀tún, wọ́n sì kúnlẹ̀ níwájú rẹ̀, wọ́n fi ṣẹ̀sín wí pé, "Kábíyèsí, ọba àwọn Júù." Wọ́n sì tutọ́ sí i lára, wọ́n sì gba ọ̀pá ìyè náà, wọ́n sì fi lù ú lé orí. Nígbà tí wọ́n fi ṣẹ̀sín tán, wọ́n bọ́ aṣọ náà kúrò lára rẹ̀, wọ́n sì fi aṣọ rẹ̀ wọ̀ ọ́, wọ́n sì fà á lọ láti kàn án mọ́ àgbélébùú. Orin Dáfídì orí 26. Àdúrà ẹni rere. Ṣe ìdájọ́ mi, Olúwa, nítorí tí mo ti ń rìn nínú ìwà títọ́ mi. Èmi ti gbẹ́kẹ̀lé Olúwa pẹ̀lú, ǹjẹ́ ẹsẹ̀ mi kì yóò yẹ̀. Wádìí mi, Olúwa, kí o sì rídìí mi. Dán inú mi àti ọkàn mi wò. Nítorí tí ìṣeun ìfẹ́ rẹ ń bẹ níwájú mi, èmi sì ti ń rìn nínú òtítọ́ rẹ. Èmi kò bá ẹni asán jókòó, bẹ́ẹ̀ li èmi kì yóò bá àwọn aláyídàyidà wọlé. Èmi ti kórìíra ìjọ àwọn olùṣe búburú, èmi kì yóò sì bá àwọn ènìyàn búburú jókòó. Èmi ó wẹ ọwọ́ mi ní àìlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni èmi ó sì yí pẹpẹ rẹ ká, Olúwa. Kí èmi kí ó lè fi ohùn ọpẹ́ rò kálẹ̀, tí èmi ó sì máa sọ̀rọ̀ gbogbo iṣẹ́ ìyanu rẹ. Olúwa, èmi tí ń fẹ́ ibùjókòó ilé rẹ, ibi àgọ́ ọlá rẹ. Má ṣe kó ọkàn mi pọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀, tàbí ẹ̀mí mi pẹ̀lú àwọn ènìyàn ẹ̀jẹ̀. Ní ọwọ́ ẹni tí ìwà ìkà ń bẹ, ọwọ́ ọ̀tún wọn sì kún fún àbẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi, èmi ó máa rìn nínú ìwà títọ́ mi. Rà mí padà kí o sì ṣàánú fún mi. Ẹsẹ̀ mi dúró ní ibi títẹ́jú, nínú àwọn ìjọ li èmi ó máa fi ìbùkún fún Olúwa. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.